Kérésìmesì, Kérésìmesì dé, Kérésìmesì dé. I wish you a Merry Christmas. Ẹ jọ̀ọ́ mi lóhùn orin, ẹ gbà bẹ́ẹ̀. Ẹ káàbọ̀ sí orí ìkànnì tèmi lọ́jọ́ tòní. Orúkọ mi ni Adéláyọ̀. Fún ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa àtẹ̀yin tó jẹ́ pé tiwantiwa ni yín, ẹ ṣé gan tí ẹ nífẹ̀ẹ́ mi, ẹ ṣé gan tí ẹ fẹ́ràn mi, tí ẹ ń padà wá sí orí ìkànnì yìí wá wo nǹkan. A mọ̀ pé ọdún tí ń bọ̀, ìyẹn ọdún Kérésìmesì, eléyìí tí òyìnbó ń pè ní Christmas. December ti dé, gbogbo wa la fẹ́ kí ilé wa kí ó lẹ́wà, kó fine. Christmas decorations going up, they're so beautiful, so nice. And we all know the way it is all over the world, inflation. So things are expensive. For those of us who don't have Christmas trees before, or you have a small one and then you're thinking, ah, ọdún yìí, eléyìí tó tóbi ni mo fẹ́ rà. Ṣùgbọ́n owó eléyìí tí wọ́n ń ta títóbi ní ọdún tó kọjá, òun ni eléyìí tí wọ́n ń ta kékeré ní ọdún tí a wà yìí. Ẹ̀yin ẹ fọkànbalẹ̀. There are DIY ways of making Christmas trees, and that is what we have come to do today. So the video is there. Èmi náà mú fọ́nrán yẹn níbì kan ni, ṣùgbọ́n mo fi èdè wa, mo fi túmọ̀ ẹ̀ ní abẹ́. Mo lérò pé máa kọ́ nǹkan ẹyọ kan àbí méjì nínú fọ́nrán tí ẹ fẹ́ wò lọ́jọ́ tòní. So DIY ways of making Christmas trees. You still have to buy something, but it's not going to be as expensive as getting the Christmas tree itself. And I promise you, the outcome is fine. Tí ẹ bá ṣe tí ò bá rẹwà, mi ní sọ pé kẹ́ ṣe nǹkan kan fún mi ṣá.
Ní báyìí, oríṣiríṣi nǹkan tí wọ́n fi ń ṣe igi Kérésìmesì ni a fẹ́ rí báyìí. Bí wọ́n ṣe ń fi páálí ṣe, ẹ máa mú páálí ní ńlá, ẹ máa gé bí a ṣe ń wò nínú fọ́nrán yìí, ẹ máa lẹ̀ pọ̀. Ẹ gbọdọ̀ ní gum. Tẹ́ bá ní gum eléyìí tí wọ́n ṣe mọ́ná, ẹ ra super glue. Ẹ máa ní okùn, ẹ máa ní sellotape náà. Ẹ jẹ́ n sọ yẹn fún yín. Ṣé rí okùn yẹn wọ́n fi ń wọ́n ni. Ó fi okùn yẹn wọ̀n bó ṣe máa gé. A máa gé bẹ́ẹ̀ yẹn tí ó máa fi dàbí, ó máa dàbí igi. Ẹ mọ̀ pé igi Kérésìmesì kò kí ń dọ́gba. Ó máa tínrín látòkè, á wá fẹ̀ nísàlẹ̀ ni. Tẹ́ bá ti gé páálí yẹn, ẹ ti gé bí ẹ ṣe fẹ́, bí ẹ ṣe fẹ́ kí ó gùn sí, bí ẹ ṣe fẹ́ kí ó ga sí, bẹ́ẹ̀ ni ẹ ṣe máa gé. Ẹ rí pé wọ́n gé ródó kan, wọ́n fi sí ìsàlẹ̀, wọ́n wá fi tape yẹn, wọ́n fi lẹ̀ kó lè bá mú dúró dáadáa. Ó lọ gbé sí orí bucket. Ó wá ra, ó ra nǹkan tí kíní à ń pè ní àwọ̀ eléwé. Decoration àwọ̀ eléwé. Eléyìí jẹ́ ohun ọ̀ṣọ́ iná. Wọ́n gbé sí orí iná yẹn, wọ́n ti bọ́ná. Ẹ sì lè ra eléyìí tí ó ń lo, eléyìí tí olóyìnbo ń pè ní battery. Ṣé ẹ rí gbogbo gift yẹn? Carton lásán ni wọ́n kàn ra wrap ẹ ni kó lè bá fine, kò sí nǹkan kan nínú ẹ̀. Ẹ wá wò, ago nìyẹn. Torí ẹ mo ṣe ní pé a sì máa ra nǹkan, a máa ra àwọn ohun ẹ̀ṣọ́ tí a máa lò sí ara nǹkan tí a bá fi ṣe igi Kérésìmesì yẹn. Ṣé ẹ rí? Bàbá Kérésì nìyẹn o. Ìyẹn kékeré decoration ohun ẹ̀ṣọ́ ẹ̀. Wọ́n ya só dáadáa mọ́ ẹ ti rí, ẹ wò, ẹ wò, ẹ wò oríṣiríṣi. Ṣé ẹ rí pé eléyìí, tẹ́ bá ti ní ohun ẹ̀ṣọ́ àwọ̀ eléwé yẹn, àwọn nǹkan tó kù píníṣín ni, owó rẹ̀ kò pọ̀ rárá. Kódà ẹ lè gé flower ní ẹ̀yìnkùlé yín kí ẹ fi ṣe bí rose flower yẹn. Ṣé ẹ rí pé nǹkan tó ń lò síbẹ̀ kò pọ̀, bọ́ọ̀lì nìyí. Gbogbo àwọn ohun ẹ̀ṣọ́ yìí a lè máa rà díẹ̀ díẹ̀, kò pọn dandan kó jẹ́ pé ọdún kan náà ni a máa ra gbogbo rẹ̀ tán. Ẹ rí bó ṣe wá fine. Ẹlòmíì àti lo ohun ẹ̀ṣọ́ yìí tẹ́lẹ̀ ńlé. Bóyá igi Kérésì wa ó bàjẹ́ ni, bóyá a ní owó ta fi máa ra nílá ni, a lè ṣe eléyìí fúnra wa ńlé. Kí ná lò àwọn ohun ẹ̀ṣọ́ àti páálí, òun ló jẹ́ kí ó dúró báyìí. Ẹ má gbàgbé bucket náà, ó wà ní ìsàlẹ̀. Ohun tí ẹ ní ó fi ga tó eléyìí. Ẹ rí pé ó rẹwà gan lọ́pọ̀lọ́pọ̀. Ìmíì tí a tún fẹ́ wo bí wọ́n ṣe ń ṣe ni, ẹ rí wọ́n gbé báàfù, wọ́n mú igi, igi ni ẹni yìí tó papọ̀. Àwọn èèyàn wọ́n ní igi lẹ́yìnkùlé, àwọn míì wọ́n ní wọ́n ní forestry láàárín wọn, wọ́n lè rí igi. Ìwọ tó bá ní igi, ẹ lè lo irin náà.
Ohun ẹ̀ṣọ́ funfun, òun ni arábìnrin yìí ni ó ń lò. Ó fi wé ní àtòkè délẹ̀. Ó wá bẹ̀rẹ̀ sí fi àwọn ohun ẹ̀ṣọ́ tí tẹ́lẹ̀, ó bẹ̀rẹ̀ sí so mọ́, ó bẹ̀rẹ̀ sí so mọ́ lẹ́yọ kọ̀ọ̀kan sí oríṣiríṣi àwọ̀, oríṣiríṣi colour. Àwọn nǹkan tó rí round bí bọ́ọ̀lù, àwọn ilé ẹ̀ṣọ́ kérésì ni a lè máa rà. Kódà ẹ̀ṣọ́ kérésì, ṣe mọ̀ pé ìgbà kérésì nìkan kọ́ la lè ra ẹ̀ṣọ́ kérésì. A lè rà níbẹ̀rẹ̀ ọdún, a lè rà láàárín ọdún. Torí ní ìlú táwa wà yìí, ẹ̀ṣọ́ kérésì máa ń wọ́n sí ní àsìkò Kérésìmesì yẹn, December. Ṣé ẹ ti rí bí eléyìí náà bó ṣe rọra rẹwà, funfun ni, funfun nẹ́nẹ́nẹ́nẹ́nẹ́ ni. Ẹ bó ṣe rọra rẹwà. Eléyìí báyìí, ó gbé bọ́kẹ́tì, ó to òkúta sí. Ṣé ẹ rí páálí tó ní o tí wọ́n gé ní round? Ó ṣe páálí yẹn náà bí i ti fìlà bàbá kérésì. Ẹ rí bó ṣe rọra tò tó lẹ̀ mọ́ra wọn. Ẹ má gbàgbé pé mo ní a need gum fún àwọn nǹkan tí à ń ṣe. Ó tún wá mú ohun ẹ̀ṣọ́ eléwé, ó tún fi wé. Tá bá máa wo àwọn oríṣiríṣi nǹkan tí à ń ṣe yìí, lẹ́yìn ohun ẹ̀ṣọ́ tí a máa náwó sí, a ní náwó púpọ̀. Kò dẹ̀ pọn dandan kí a ra ohun ẹ̀ṣọ́ olówó wíwọ́n, a lè ra àwọn olówó pọ́kú náà. Ṣé ẹ rí, wọ́n wá to iná, eléyìí ó tiẹ̀ to iná sí. Iná yẹn á rọra máa tàn. Tẹ bá wò dáadáa, oríṣiríṣi ọdún kan ẹ lè ṣe ìmí, ọdún kejì ẹ lè ṣe ìmí. Ohun ẹ̀ṣọ́ yẹn tẹ bá sì ti ní wọ́n ń bàjẹ́, tẹ bá ti lè lò dáadáa, tẹ bá ti lò tán kí ẹ tọ́jú ẹ̀. Ẹ rí pé nǹkan tí a lò fún alákọ̀ọ́kọ́ náà lásán lò fún ẹlẹ́ẹ̀kẹta tí wọ́n rọra ń kọ́ wa bí wọ́n ṣe ń ṣe yìí. Ẹ rí bó ṣe rẹwà. Àá, a tún fi àwọn páálí wa tí ó sì ń kankan nù ẹ̀, ta kan wé, a tún tò sí lábẹ́. Ẹ wò, ẹ wò látòkè délẹ̀. Ẹ jọ, ṣé Christmas ò ti ṣe rẹ̀? Tó bá sì ti di òpin oṣù January àbá àárín January, a kó nǹkan wá lẹ̀, ó tún di ìparí ọdún mi. Bó ṣe wà yìí, ẹ lè máa lò lọ fún iye tó ẹ bá ti ra àwọn ohun ẹ̀ṣọ́ yìí báyìí, tẹ bá ti lè lò dáadáa, ó tán o. Ó tán. Nísìnyí, a tún máa kọ́ yín ní eléyìí tẹ ẹ tí ẹ ní nílò igi rárá. Ṣé ẹ rí? Ṣé ẹ rí bó ṣe rẹwà? Ṣé ẹ rí pé okùn, okùn lẹ́ni ìlú? Nǹkan tí mo fẹ́ sọ ṣé ẹ rí? Wọ́n ti kan ìṣó sí ara ògiri. Ó wá fi okùn, ó fi ń ṣe. Ohun ẹ̀ṣọ́ eléwé eléyìí, ẹ bá ti rí pé kò ní pọ̀ tó ti tẹ́lẹ̀, ó rọra ń so mọ́ okùn tí ó ti so mọ́ ara ògiri yẹn. Ó ń so, ó ń ṣe bí pé ó rán mọ́ kí ìyẹn bá lè dúró. Àwa ta ní, "Àá, ṣé ilé mi ò tóbi, yàrá mi kéré." Eléyìí ẹ rọra ṣe sára ògiri, ẹ̀yin náà ti ní Kérésìmesì nìyẹn o. Ẹ ti ní Christmas tree nìyẹn, ìgbà mélòó? Ẹ ti ní Kérésìmesì nìyẹn. Ṣé ẹ rí ẹ̀ṣọ́ kékeré náà rọra fi sí. Ó kàn jẹ́ pé ẹ̀ṣọ́ tí ó tò sí eléyìí, àwọn ẹ̀ṣọ́ tí ó ń tan iná ni kó lè bá yọ dáadáa. Ago wa. Tẹ bá rí ago yìí náà ló ti ń lò fún gbogbo ẹ̀ látàárọ̀. Gbogbo ohun ẹ̀ṣọ́ yìí ló ń lò fún gbogbo ẹ̀ ní àtàárọ̀. A lè bẹ̀rẹ̀ pẹ̀lú eléyìí. Ohun ẹ̀ṣọ́ eléwé yẹn sì ni kò ń wọ́n, kò ń wọ́n jù, kò ń wọ́n tó kẹ́ lọ ra igi Kérésìmesì gangan. Ohun ẹ̀ṣọ́ eléwé yẹn, eléyìí, àwọn wọ́n á pè ní garland, green garland. So, òun ní ẹ bá ṣe tí rí. Ẹ wò látòkè délẹ̀, ẹ wò bó ṣe rẹwà, ẹ wò bó ṣe ń rọra ń ṣáná. Má ṣojú rẹ lọ. Òwe kan wà nílẹ̀ Yorùbá wọ́n ní, "Ṣé bó ti mọ ẹlẹ́wà àsàpọ́n?" Má ṣe ju rẹ lọ. Eléyìí tí agbára ẹ bá lè gbé, òun ní kó rọra ṣe tí o sì lè ṣe fúnra rẹ nílé. Ṣé ẹ rí pé láti ẹ̀ẹ̀kan èèyàn kan náà ló rọra ń ṣe? Kò pọn dandan kí èrò pọ̀ lé lórí. Tí karùn-ún ni wọ́n fẹ́ fi hàn wá bá ṣe ń ṣe báyìí. Wọ́n gbé bọ́kẹ́tì bíi ti ìkejì tá ṣe yẹn, ẹ rí òkúta. Òkúta náà tó síbẹ̀, wọ́n tó igi sí. Fáànì tí ó ti ṣe tó ti bàjẹ́, orí fáànì ọ̀hún, òun ni ó gbé sí, ó tún wá to òkúta sí. Wọ́n tó òkúta sí, ó tó òkúta sí. Irin, irin, ah! Eléyìí lè le díẹ̀ torí irin yìí tẹ bá rí bó ṣe kì. Àwọn electrician, àwọn tó ń ṣiṣẹ́ ilé, wọ́n máa mọ how many kíní meters tó jẹ́. Ó wá fi irin yẹn, ṣé ẹ rí pé glue ló tún lò yẹn? Ó rọra ṣe sí i. Ó fi kọ́ etí fáànì yẹn, ó jẹ́ kí orí ẹ̀ kó lọ sójú kan. Ẹ rí pé ó ti ń tò gẹ́gẹ́ bí igi kérésì tí máa rí. Ó ti fi mú pa. Ẹ lè fokùn so.
Ẹ bá ní irú nǹkan tó ń lò yẹn fokùn só. Ṣé wàá rí ohun ẹ̀ṣọ́ àwọ̀ eléwé yìí tún ní yìí o, ó tún fi ṣe. Ẹ jọ̀ọ́, ta ló máa wá lé wa tá ní o ò tó nǹkan bí, ta ló máa wá lé ẹ tó máa ní kò ń ṣe kérésì ló tó yìí? Ṣé ẹ rí àwọn ohun ẹ̀ṣọ́ ródóródó bíi bọ́ọ̀lù oríṣiríṣi, oríṣiríṣi àwọ̀, oríṣiríṣi colour òun nìyẹn. Ṣé ẹ rí? Irin ló rọra ṣe, rọra tẹ̀ mọ́ kan, wọn àkànrà a máa fi sára igi yẹn oríṣiríṣi. Tá bá máa ṣe tán báyìí, ìṣe ló máa rẹwà. Picture tó wà níbí fọ́nrán òun ni eléyìí tí àwa gan, tèmi gan fúnra mi tá ṣe sí ibi iṣẹ́ mi pẹ̀lú àwọ̀ eléwé àti igi. Ṣé ẹ rí bó ṣe rọra rẹwà? Ó tún rọra fi iná sí ó tàn. Ẹ jọ̀ọ́ ẹ̀yin tèmi, kò pọn dandan ká ṣe jura wa lọ.
Ẹ káàbọ̀, mo lérò pé ẹ kọ́ nǹkan ẹyọ kan àbí méjì. Ṣé ẹ̀yin náà rí bí a ṣe ń ṣe igi Kérésìmesì tí ó máa rẹwà? A máa ra oríṣiríṣi decoration sí, tá a máa eléyìí tá a fi cardboard ṣe, eléyìí tí a fi igi ṣe, eléyìí tí a fi oríṣiríṣi nǹkan ṣe. Ó dọjọ́ mi náà, ẹ má gbàgbé láti fẹ́ràn, ẹ ṣe alábàápín, kí ẹ dẹ̀ sọ fún àwọn èèyàn pé ah, ìkànnì kan wà tó jẹ́ wípé wọ́n fi Yorùbá kọ́yàn ní oríṣiríṣi nǹkan. Welcome and share, like, subscribe. Thank you for watching this channel. I love you all. Bye bye.